So, as average Nigerians are looking for money to buy drugs to cure their sickness, we have many of our lawmakers that are carrying money to buy drug for their highness. Drugs, drug. Ah! Nigeria. Please subscribe to Akko TV and you are welcome. I will be giving you tips and information as it is going. Ah, ó lágbára o. Tí ẹ bá gbàgbé, of recent, mo ṣe fídíò nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní lọ́dọ̀ àwọn lawmakers tí Kano South Senator Kawu Sumaila of NNPP party, tí bàbá yẹn sọ pé, "I can take you to some of my colleagues who are doing drugs, who are dealing in hard drug, that they cannot even come outside to debunk this allegation that I'm making, this accusation that I'm laying against them." Wọn lè wá síta kán wá debunk ẹ̀. Ah, ọmọ, so it gets more better, more interesting, because a big gbasgbos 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 ló ṣẹlẹ̀ láàrin one of the lawmaker, which is a Senator Ashiru from Offa constituency in Kwara State, àti àwọn NDLEA. Big gbasgbos ni o, big gbasgbos ni o. So during that plenary session that they had, that was on 15th of October. So as we have many of the lawmakers praising the agency, that is the NDLEA, so we have some of them that are going against them, that they are not trying, they are not putting up efforts to eradicate drugs. So this Baba, this Lola Ashiru, this Senator Lola Ashiru, now came up. He now said, okay, oh, NDLEA pé wọ́n corrupt. Because they are so corrupt and because of their incompetence, that is why tí drug abuse and drug dealings ló fi wà rampant ní Nàìjíríà. Ah, ọmọ, ká ní senator yẹn mọ̀ pé àwọn reply àti response tó padà ń gbà látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ àwọn gbàsgbòs ló máa ṣẹlẹ̀ sóhun látọ̀dọ̀ àwọn NDLEA, I know surely he wouldn't have tried such. He would never have mentioned it. So àwọn agency wá sọ pé we waited for about a week to see if the senator will clarify his position on such a weighty allegation against them. Yeah. Lẹ́nu bàbá yìí. So someone like you can be making allegation against us. You that we know. Ọmọ wọn láwọn fún bàbá ní one week pé bóyá bàbá máa clarify position ẹ̀, but ìgbà tí wọ́n ti gbọ́ anything láti bá wọn ní, ah. So àwọn we found no other option than to let the public know what has happened between them, because wọ́n ní pé statement tí bàbá sọ yẹn pé, ah, he said that statement from a place of vendetta and not out of public interest. Pé kí làwọn mean by this statement? Wípé in recent past, ṣebí we raided your personal house in GRA Ìlọrin, where we found drug and illicit substances. Eh? That was the first gbasgbos. Bàbá shock ni, ọ̀rọ̀ yẹn lágbára gan. And two of your aides, Ibrahim and Yahya Mohammed, were arrested. Wọ́n ní ẹnìkan kọ́ o, àṣírí tá a máa tún pa bàbá yìí pọ̀ gan o. Ah, bàbá yìí ti tọwọ́ bọ̀ wá lẹ́nu o, so definitely a ní láti tú àṣírí ẹ̀. Ó serious gan. Wọ́n ní also again at your Ọ̀fà residence, a tún wá síbẹ̀ náà ìgbà tí intelligence wa tán throw out to Effort àti surveillance, wọ́n discover pé methamphetamine àti cannabis lọ́nà tún deal nínú ilé Tọ̀fà yẹn, pé àwọn tún wá síbẹ̀ náà, táwọn wá rí ibẹ̀ làwọn ti arrest Olúwatósìn Ọ̀dẹ́pìtàn. That was June 11, 2023. So my people, as we dey suffer now, bá ṣe ń suffer, tá à ń complain, tá à ń wówó tá a máa fi rògùn, so àwọn lawmakers wa, àwọn lówó tó máa fi máa ra oògùn. So oògùn kan yàtọ̀ sógùn ni. So one is drugs, while the other one is drug. So gbogbo wa la mọ̀ nǹkan tí drugs máa ń ṣe lára, a dẹ̀ mọ̀ nǹkan tí drug náà máa ń ṣe lára. So this is where we find ourselves. This is where we find ourselves. Kò easy o, kò easy o. So nsìn àmọ́ ta ló wà upright, ta ló dúró dédé nínú NDLEA àtàwọn lawmakers? Because one of the lawmakers said it is true and obvious and it is very clear that many of my people, I happens to be one of you, but I can categorically say it wípé many of you, lọ́pọ̀lọpọ̀ nínú yín náà ló ń ṣe drug, lẹ́ ń ṣe cannabis, lẹ́ ń gbé gbaná. Ẹ tún encourage àwọn aides, àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, pé káwọn náà tún máa ṣe drug. So definitely, why are you going against NDLEA? Ten support pé káwọn create institute for drug research, àbí, if I remember, and rehabilitation. So it's not easy o. Kọ́lọ́un ṣàánú wa Nàìjíríà ni o. Àwọn owó tá máa fi jẹun, àwọn ọ̀gá wa owó tá máa fi ra gbaná. It's not easy o. So torí ẹ̀ ní Orji Uzor Kalu fi sọ pé salary àwọn kéré, àbí? Nítorí pé part of owó yẹn náà làwọn máa fi ra. Please subscribe to Akọ TV, my people. Thank you very much. And don't forget, Bobrisky has been arrested again. Àwọn immigration officer wọ́n ti mú ní Sẹ̀mẹ̀ border. So we are coming for the full story and news. Thank you very much. Bye.